Ọ̀rọ̀ burúkú àti àwọn ọ̀rọ̀ àlùfàǹsá tí ò tiẹ̀ ṣe máa gbọ́ sétí ní ọ̀pọ̀ àwọn ọmọ ìlú Ìbàdàn ìní wọ́n máa ń sọ sí gómìnà ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tóun náà jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, ìyẹn gómìnà Olúwaṣèyí Mákindé, lórí ọ̀rọ̀ tí gómìnà sọ nípa Olúbàdàn tuntun tó yẹ kó di Olúbàdàn tuntun ilẹ̀ Ìbàdàn ẹlẹ́kẹtàlélógójì, èèyàn the 43rd Olúbàdàn of Ìbàdàn land, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, tó sì jẹ́ wípé ńṣe làwọn ọmọ Ìbàdàn sọ̀rọ̀ sí Mákindé o pé kí gómìnà kó lọ ṣọ́ ara ẹ̀ ò, nítorí ọ̀rọ̀ tó ń sọ náà kò yẹ kí odidi gómìnà máa sọ níta gbangba, pàápàá gómìnà tó tún jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ wo ni gómìnà Ṣèyí Mákindé sọ tó di ariwo ńlá tó ń bínú sí i? Ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ìyún ọjọ́ kẹjọ oṣù kẹfà tá a wà yìí, níbi ayẹyẹ àṣekágbá òkú Olúbàdàn àná tó wàjà, Ọba Lékan Moshood Balógun, ìní gómìnà Ṣèyí Mákindé ti jẹ́ kó di mímọ̀ pé òun ti fòǹtẹ̀ lu Ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun tó yẹ kó gorí ìtẹ́, ṣùgbọ́n tó ní kábíyèsí ò lè gorí ìtẹ́ báyìí láéláé nítorí pé ààrẹ kò yá. Ó ní bí Olúbàdàn tuntun bá rẹ̀ bá ti yá, òun yóò jẹ́ kó gorí ìtẹ́, ṣùgbọ́n láì ṣe bẹ́ẹ̀, àwọn kò lè tí ì jẹ́ kí kábíyèsí gorí ìtẹ́. Ọ̀rọ̀ yìí ló máa ń bí àwọn màálù Ìbàdàn nínú, tó sì faraya wípé kì í ṣerú ọ̀rọ̀ tó lè dá wàhálà lẹ̀ báyìí ìní Mákindé ń sọ. Wọn nínú ìtàn ìlú Ìbàdàn kò ṣẹlẹ̀ rí kí gómìnà kó máa sọ wípé ọba kan ní gorí oyè nítorí parí òyà. Wọn ní ṣé gómìnà ó ti di dókítà báyìí ni, àbí ó ṣàyẹ̀wò kan fún Olúbàdàn tó fi mọ̀ pé ara ẹ̀ ò yá? Ó ní báwo ni Ṣèyí Mákindé yóò ṣe wá lọ dá olú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ níta gbangba wípé ara ọba ò yá? Ó ní àwọn fẹ́ mọ ìdí tí gómìnà Mákindé fi ṣe bẹ́ẹ̀, bóyá ilé ìwòsàn àbáwọn dókítà kan ló sọ fún pé ara kábíyèsí tó ń jáde tó sì ń sọ̀rọ̀ dáadáa ìpè ààrẹ kò yá. Nígbà táwọn tiẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, ẹgbẹ́ àwọn màlúù Ìbàdàn kan tó ń pera wọn ní ìbílẹ̀ G7, wọ́n ní ọ̀rọ̀ burúkú pátápátá gbáà tó lè da ìlú Ìbàdàn àtàláfíà rú ni Mákindé sọ. Wọ́n ní gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn fún rẹ̀, kò yẹ kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kó jáde lẹ́nu ẹ̀ o, tí wọ́n sì ní kí Mákindé kó yà tètè rí i pé Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, ó gorí ìtẹ́, nítorí pé ọ̀rọ̀ tó sọ yìí ó tún lè dá wàhálà sílẹ̀ ní ìlú Ìbàdàn. Àwọn ẹgbẹ́ ìbílẹ̀ G7 yìí wọ́n fi ọ̀rọ̀ yìí síta nípasẹ̀ ààrẹ ẹgbẹ́ wọn, Olóyè Lánrè Ògúndípẹ̀, tó sì kìlọ̀ fún gbogbo àwọn tó súnmọ́ Mákindé pé ká kìlọ̀ fún gómìnà o, nítorí pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó lè da gbogbo ìlú Ìbàdàn rú, àti pé kó má ṣe bà àṣà wọn jẹ́ o, kó tètè jẹ́ kí Ọba Owólabí Ọlákùlẹ́hìn kó gorí ìtẹ́ àwọn baba ńlẹ̀, dípò bó ṣe ń sọ pé ara bàbá náà ò yá, ìpè ilé rẹ̀ kò tí ì gbé ipò Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn.